Mo kí gbogbo wa lórí ìkànnì yìí o. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi o. Mo kí gbogbo ẹ̀yin ajúnilọ́ o. Oòduà gbogbo wa kò ní gbọ̀dàlẹ̀ o. Ìyá wa, ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Mo sì kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ tí ń sọ̀rọ̀ látàtàárọ̀. Mo kí gbogbo yín o. A kú iṣẹ́ ìlú o. A gbalẹ̀ wa láyọ̀ àtàlàáfíà o. Nígbà tí àsìkò bá tó tá nà sí àsókè, àní fi ẹnìkankan wa ṣàwátì o. Àwọn jagunjagun wa tó ti lọ, kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o. Ìwájú tó ń kọjú sí kó má ṣe bàjẹ́, ẹ̀yìn tó ń fi sílẹ̀ kó má ṣe bàjẹ́ o. Kọ́lọ́run dáàbò bo àwọn ẹbí àti ará wọn o. Kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣẹ̀rù bà wọ́n o. Ìyá wa, nǹkan tèmi fẹ́ sọ tóun ti bẹ́ẹ̀ náà, mi ò rò bí àwọn ọmọ Yorùbá máa pọ̀ tó báyẹn pẹ̀lú fídíò tá a rí yẹn. Over, let's just say, ká cut it short, ká ní 14 coastal buses. Ọmọ Yorùbá ò lè pọ̀ tó báyẹn tó jẹ́ pé wọ́n lọ sí academic school. Wọn ò lè pọ̀ tó báyẹn, mostly ní ìsìn tó tiẹ̀ ṣe pé iṣẹ́ ológun ó lágbára bọ́n ṣe ń tí àwọn dúdú, àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ń tì wọ́n sẹ́nu kú pé kán lọ máa kojú Boko Haram. Mi ò rò bọ́mọ Yorùbá máa pọ̀ tó báyìí ní School of Academy o. Ẹ jẹ́ ká fura o. Bàbá kan náà sì dá lábàá, nítorí mo ṣáà ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn látàárọ̀ ni. Èmi náà mo kàn wá, mo wà nínú ilé, mi ò lè jáde lọ títí báyẹn. But nǹkan tí bàbá wa kan náà sọ lórí bridge yẹn, ó dà pé since 2019 or 2020 la ti ń sọ̀rọ̀ bridge yẹn, tá a tún mẹ́nu kúrò, á sọ̀rọ̀ bridge yẹn, á tún mẹ́nu kúrò. Tó bá ṣe pé àwọn ọ̀tá náà lọ fẹ́ wọlé tọ̀ wá wá ní ìsìn, bí àwọn èrò yẹn ṣe pọ̀ tó tán ṣe wọlé, bí wọ́n má máa ṣe wọlé nìyẹn. Kàn kéde àwọn Yorùbá wa tó wà ní north, tó wà ní anywhere, kàn wọlé wá. Tí wọ́n bá wọlé wá, àwọn náà mọ̀. Then kàn já àwọn bridge tó láti ilẹ̀ Haúsá wọ bíbà yìí, ilẹ̀ Haúsá wọ ọ̀dọ̀ wa, kàn já àwọn bridge yẹn, ká mọ nǹkan tá a fẹ́ ṣe. Nítorí nísìnyí, Ọlọ́run má jàrí kò ṣe déédéé, ilẹ̀ Haúsá náà máa ti kó èrò wá tí wọ́n máa wá fi jà wá lógun. Èmi ò paláṣẹ o. Gbogbo bá a ṣe ń sọ látàárọ̀, mo kàn ń gbọ́ gbogbo oríṣiríṣi tọ́lúkálukú ń sọ. Ọ̀rọ̀ ní gbogbo wa sọ, kò sí èyí tí ò ní point nínú gbogbo ẹ̀ o. Gbogbo ẹ̀ ni mo gbà. Àwọn tó ṣàdúrà náà, mo ṣáámí sí gbogbo àdúrà tó lúkálukú wa gbà. Bàbá wa tó sọ̀rọ̀ náà pé ká gbàgbé lórí ọ̀rọ̀ ìyá Onítìrí àti bàbá gbogbo wọn, pé ká gbàgbé lórí ẹ̀, pọ́lọ́run ó gbalẹ̀ wá fún wa, ọ̀rọ̀ lẹ́sọ̀. Ṣùgbọ́n o, káwọn ìyá yìí, ìyá Onítìrí, bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Sunday Igboho, bàbá wa Adéníran, tí kí wọ́n tira wọn lóṣùṣù ọwọ́ o. Ọba tó jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́ o. Ọba tó sì jẹ tí ìlú dàrú, orúkọ rẹ̀ náà mà ní parẹ́. A tún gbọ́ nínú voice note kan tí bàbá Àwòrò Ṣàṣà ṣe. Bàbá ń sọ fún wa wípé wọ́n pe bàbá Sunday Igboho ní aago 4:30 àbí nǹkan, pé wọ́n sì gbé aago, wọn dá wọn lóhùn, àwọn jọ ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀. Ó dà pé wọ́n ní wọ́n pe bàbá náà, bàbá náà dá wọn lóhùn. Wọ́n ń pè Ìyá Onítìrí, Ìyá Onítìrí ò fẹ́ gbọ́. Ó sì ọ̀rọ̀ yìí sì ti ń lọ bíi ọ̀sẹ̀ 3 ní ìsìn tó ti ń sọ pé bàbá nípa àwọn ń pè Ìyá Onítìrí, Ìyá Onítìrí ò dáhùn. Kí ló fẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin tá a fojú jọ rèé. Ìyá Onítìrí, ìyá wa lẹ̀ ń ṣe. Abiyamọ yìí máa gbọ́ pé ọmọ rẹ̀ kó má ta tí wèrè. Àà ṣe báwo obìnrin la bí àwọn ọkùnrin, àwọn ọkùnrin sì la dé orí wa. Dandan ni kí á fi tàwọn ọkùnrin ṣe. Bá àti ẹ̀ wá wo pé gbogbo nǹkan, ẹ wo tí bàbá Bánjí Akíntóyè níjọ́ tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ẹ́ lè máa mú omi lójú. Ká tiẹ̀ gbàgbé gbogbo ẹ̀, ìyá wa lẹ̀ ń ṣe. Amọ̀ bá ṣe bí ìrora tá a máa ń rí tá a bá ń bímọ, ṣé ó máa dùn mọ́ inú kó jẹ́ pé kó máa mú àwọn ọmọ wa balẹ̀ lọ́kọ̀ọ̀kan báyìí ni? Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó wù kó wà ń bẹ̀, nǹkan tí ẹ̀ṣẹ̀ tí ò bá ṣe, tí bàbá bá ṣẹ̀yìn, èyí tí bàbá Sunday Igboho bá ṣẹ̀yìn, èé ṣe tẹ́ ẹ̀ fi torí àwọn ọmọ wa kẹ́ ẹ dáríjì wọ́n? Èé ṣe tẹ́ ẹ̀ fi ìkúnlẹ̀ abiyamọ kẹ́ ẹ dáríjì wọ́n? Ọ̀rọ̀ yìí ti ń pọ̀ ju, wàhálà yìí ti ń pọ̀ jù lọ́kàn àwa ọmọ tá a wà lẹ́yìn yìí o. Wàhálà yìí ti ń pọ̀ jù o, ẹ ti ń ṣàṣejù o, àṣejù yìí ti ń pọ̀ o. Nítorí tí ò bá rí bẹ́ẹ̀ ni, wọ́n pẹ́ nìkíní ó dáhùn, wọ́n pẹ́ nìkejì ó dáhùn, wọ́n wá ń pè yẹn yarí. Kí.
Kí ló dé? Kí ló wà lọ́rọ̀? Nǹkan tó bá wà ń bẹ́ẹ̀, sọ síta fún wa. Ẹ ṣáà lọ́lọ́run ló rán yín sí wa pé kíláàsì gbà wálẹ̀. Èé ṣe tẹ́ fi ń bomi omi ìnira fún wa mu? Èé ṣe tẹ́ fi ń pọkàn ìbànújẹ́ fún wa? Èé ṣe tẹ́ fi ń mú àyà wa lọ sókè, tẹ́ fẹ́ fi hypertension bá tiwa jẹ́nu ilé? Láti ìgbà tí wọ́n ti ń sọ̀rọ̀ coastal bus tán kó wọlé yẹn, ọkàn mi ò balẹ̀. Àdúrà mo ṣáà ń gbà, mi ò lè sọ̀rọ̀ kankan sílé. Mo kàn ń ro gbogbo ẹ̀ ní pé kí ló ń ṣẹlẹ̀? Ah ah, kí ló ṣe? Kí ló dé? Ṣèbí ìyàlẹ̀ pera yín fún wa ńgbà ẹ pera yín níyà tó wá jẹ́ pé wá ń fìyà jẹ wá. Kí ló dé tẹ́ ẹ fi lè fọwọ́sowọ́pọ̀? Ẹ wo bàbá tó kú, ẹ wo, ẹ tiẹ̀ wo òkú ọ̀run, kẹ́ ẹ wò pé ọ̀run tí ìbá má tiẹ̀ gbọ́ nǹkan kan, ṣùgbọ́n nǹkan tó kú ọ̀run yìí sọ sílẹ̀ ni ó jẹ́ kí n pẹ̀, ni ó jẹ́ ń darí sí gbogbo kìíní yìí. Ibi tẹ́ bá bọ́rọ̀ dé, ẹjọ́ fi kùn lukùn, kẹ́ ẹ sọ nǹkan tó bá wà bẹ́ẹ̀, kẹ́ ẹ sọ síta, kẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin kẹjọ foríkorí, kẹ́ gbé wa délẹ̀ lérí. Ó ti tó gẹ́, ìyà yìí ti tó gẹ́. Àwọn èèyàn wa ń jìyà. Ṣe bẹ́ẹ̀ láwọn èèyàn wa ń jìyà ló fà tẹ́ fi jáde, tẹ́ fi lẹ́ dìde. Ẹ dìde ní ìsìn, ẹ kó wa sí wàhálà ni, ẹ fi kún wàhálà wa ni. Òótọ́ ọ̀rọ̀ délẹ̀, ẹ jẹ́ á sọ fúnra wa. Òótọ́ ọ̀rọ̀ délẹ̀, ẹ jẹ́ á sọ fúnra wa o. Ẹ fi kó wa sí wàhálà nítorí gbogbo ẹ ti polúkúmuṣu ní gbogbo orí ìkànnì. Ìjà lólúkálukú ń jà. Ẹ ti àti ní divided home. Àwọn kan ti bàbá Sunday Igboho àti bàbá Banji Akíntóyè, àwọn kan ti Onítìrí. Kí ni gbogbo ìtẹ́ ń ṣe sí wa yìí? Kí ni gbogbo wàhálà tẹ́ ń kó wa sí gan-an? Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ́ kó wa kúrò ní wàhálà ni? Ẹ ṣe tẹ́ fi ń fi wàhálà kún wàhálà fún wa? Nítorí gbogbo ètò ń bẹ́lẹ̀, ó ti sú wa. Ìgbà tí bàbá Banji Akíntóyè àti bàbá Sunday Igboho ṣe tí wọ́n ń ṣe, àrí divided home, gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ ni. Èé ṣe tẹ wá dé tẹ ìtọ́ tẹ tí wá jí obìnrin tó wá jẹ́ pé ìtẹ́ jí obìnrin lè wá kó wá sí wàhálà báyìí? Èé ṣe bẹ́ẹ̀? Kí ló dé náà? Kí ló dé tẹ fi wá ẹ fẹ́ báyé àwa Yorùbá jẹ́ ni? Gbogbo ìwà tẹ ìwé ẹ fẹ́ fi báyé wa jẹ́ ni. Ẹ nígbà ẹ ti ṣe declaration, fine and good. Àmọ́ àríwé tó sọ̀rọ̀ ń pa ẹ̀, àrí nǹkan kan, gbogbo wa ṣàtúnfọwọ́ lẹ́rọ̀. Ok, ká máa jọ ṣe lọ. Ń bò ya ni pé on the 18 pé ká lọ máa reclaim. How are we going to reclaim when there is no evidence for your declaration, when there is no evidence that we are free country? How are we going to reclaim where there is nobody that will lead the crowd to reclaim? Ṣé káwọn ọmọ wa jagunjagun wa kán jáde, kán lọ pa gbogbo wọn dànù lẹ́ ń fẹ́ ni? Ṣé nǹkan tẹ́ ń fẹ́ nìyẹn ni, kán pa gbogbo wa dànù, kínú yín máa dùn, kẹ́ máa fò sókè, kẹ́ máa fò sókè pé yes, nǹkan tẹ́ fẹ́ ló ṣẹlẹ̀ yẹn? Àbí táwọn ọmọ yẹn ò bá jẹ́ àwọn tó ronú, tí àwọn ní àwọn èèyàn tó ń kọ́ṣọ̀ wọn, tí wọ́n bá jáde bẹ́ẹ̀, tí wọ́n bá lọ ń jà, tí wọ́n lọ sí airport, tí wọ́n lọ nípa àwọn fẹ́ máa gbalẹ̀ kan, tàbí wọ́n lọ sáwọn bọ́dà kó máa lọ máa jà, ṣé wọ́n ò ní pa gbogbo wọn rẹ́ ni? Kí ló dé gan-an? Ẹ fọ̀rọ̀ rọra yín wò náà. Ṣe bí gbogbo wa la mọ̀ bá a ṣe ń bímọ, àmọ́ ìyá tá à ń jẹ́ ká tó bímọ. Kí ló dé gan-an? Kí ló dé tó jẹ́ pé ẹ fi wá lọ́kàn balẹ̀? Kí ló dé gan-an? Èyí Onítìrí, ẹ ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá, kẹ́ ẹ ṣe kí ní kẹ́ ẹ jẹ́ ká nísìmí. Ìnira yìí ti pọ̀ jù, ọkọ̀ wa ò balẹ̀. Ẹ fẹ́ fà hypertension sí gbogbo wa lára ní kẹ́ tó sinmi lórí ẹ̀ ní. Ẹ kí ni nǹkan tó wà bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kúrò? A sì à ń fọwọ́ bari àfẹ́ sọ̀rọ̀, à ń ṣàǹṣe pé olówó. Mo ti bẹ̀bẹ̀ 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 gbà sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀. Mo ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, mo yàn àwọn èèyàn, mo fi bẹ̀ yín. Kí ló dé gan-an? Kí ló dé? Ṣe fẹ́ pàwọ́rùn ní Onítìrí? Ẹ ṣe tẹ́ fi lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá Bánjí àti Akíntóyè àti bàbá Sunday Igboho? Kí ló dé? Ẹ wá fọwọ́sowọ́pọ̀ kí gbogbo nǹkan tó ń rùn náà kò tó. Ṣe bí kan náà ṣe pé ara wa? Ṣe bí ọmọ Yorùbá náà pera wa? Ogun Fúlàní ò máa tún já wa mọ́. Ogun àwọn politicians ò máa tún já wa mọ́. Àwa ara wa la máa tún kọjá ìjà ara wa. Ọlọ́run mi o, ẹ jọ̀ọ́, má pa wá ń pa àyà o.